Ẹ káàbọ̀. Welcome everyone to the Learning to Speak Yoruba Language YouTube channel. My name is Olugbenga Adetitun and I am your host together with my wife on this YouTube channel. Our aim is to teach you how to speak Yoruba using stories about marriage, relationship, money, and other things. Today I'm talking to you about 35 things husbands shouldn't do in their relationships. 35 things husbands shouldn't do in their marriage. Ní òní yìí, mò ń bá yín sọ̀rọ̀ nípa nǹkan 35 tí ọkọ kò gbúdọ̀ ṣe nínú ìgbéyàwó wọn. Nǹkan 35 tí ọkọ kò gbúdọ̀ ṣe nínú ìgbéyàwó wọn. Number one, ìkíní ni wípé don't stop chasing your wife even in marriage. As a husband, when you get married, don't stop chasing your wife. Before you got married, you are chasing her, pursuing her everywhere, calling her, trying to get her attention. When you get married, keep chasing her. This is what women need. It stimulates them. It shows that they are of value. Every man needs to be chased. Every man needs to be chased. But women especially need this chasing. Nǹkan àkọ́kọ́ ni pé má ṣe dáwọ́ dúró láti máa lé ìyàwó rẹ. Lílé tẹ́ ẹ lé kẹ́ ẹ tó fẹ́ ìgbéyàwó, ẹ máa lé lọ nínú ìgbéyàwó yín. Bẹ́ẹ̀ ṣe ṣe ìgbéyàwó, ẹ máa lé ìyàwó yín. Ẹ má kàn fìyàwó yín sílẹ̀ pé ẹ mo ti fẹ́, mo ti fẹ́ iná ẹ o ṣáà ti wà ń lé. This means that the wife also should behave in a way that she can be chased. Ìyàwó náà gbúdọ̀ múra ní ọ̀nà tó jẹ́ pé ọkọ máa máa lé. Kì í ṣe pé ìyàwó á kọ̀ wọṣọ kan, á kọ̀ róró sáyà, á kọ̀ ṣe jẹ́bọ̀, kò ní túnra ṣe, kò ní ṣe irun, kò ní wẹ̀, á kọ̀ wà nulẹ̀ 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 mo wà. Bí ìyàwó bá tiẹ̀ wà nulẹ̀, ó máa wẹ̀. Tó bá tún wẹ̀ tán, á wọṣọ tó dáa, á tọ́ àtíkè, á jókòó, á ṣe dáadáa, á ṣe gbogbo, á ṣe pẹ́sipẹ́s. Ọkọ gan á wò, á tún tún wò. What I'm saying is that the wife also has a role to play. After marriage, inside of the marriage, the wife should dress very well. She should take her bath. Even if she's not going out, she should take her bath, wear good clothes for her husband to appreciate her in the home and chase her. Number two thing the man should not stop doing in relationship is never casually or disrespectfully talk to other guys about sex with your wife. Don't just disrespect your wife by talking about her, about your sex life anyhow. Má ṣe rojọ́ bí ẹ ṣe ń ṣe wọléwọ̀de pẹ̀lú ìyàwó rẹ pẹ̀lú àwọn ọ̀rẹ́ rẹ. Bẹ́ ṣe ń ṣe wọléwọ̀de lórí bẹ́ẹ̀dì nínú ilé, bẹ́ ṣe ń ṣe tọkọtaya lórí bẹ́ẹ̀dì, má ṣe sọ fáwọn ọ̀rẹ́ ẹ nípa rẹ̀ torí pé wọ́n máa máa fojú kan wo ìyàwó ẹ. Number three thing is stop telling your wife that she is supposed to submit to you. Má ṣe sọ fún ìyàwó rẹ pé ó yẹ kó tẹríba fún ẹ. Ṣe nǹkan tó máa mú tẹríba. Do what will make her to bow down to you, to submit to you, not that you be telling her that I am the head o. The moment somebody say, the moment a man, a father, a husband start telling the wife or the children that I'm the head of this home, that means I've lost the headship. You don't need to announce it. You act it, you show it, you behave it by providing, by showing them love, by leading them, by guiding them, and that is how they know you are the head. Má ṣe sọ fún ìyàwó rẹ pé ìwọ ni ọkọ nulẹ̀. Ṣe iṣẹ́ ọkọ, ìyàwó á mọ̀ pé ọkọ ni, àwọn ọmọ náà máa mọ̀ pé bàbá ni ẹ́. Ṣe iṣẹ́ ọkọ nípa pípèsè fún ilé, tọ́jú ilé, ṣe gbogbo nǹkan ìpèsè tán nílò kó dáàbò bo ilé, bọ́n ṣe máa mọ̀ pé ìwọ ni ọkọ nìyẹn. This YouTube channel is the channel called Learning to Speak Yoruba Language. I'm going to be bringing you stories and talks. I will say it in English and say it in Yoruba so that you can learn from the, in two ways. You are learning the concept of the story or of the topic of discussion, which will make your life better, and you're also learning language in the process. I've seen people try to learn Yoruba language, they just say, sọ pé wá, wá is come, lọ is go, and then you be saying that. Now, when they want to use it in sentence, it become difficult. But when they see people speaking it, speaking it, you'll be picking it up from there. So you can be playing this as you're in the kitchen cooking, the sitting room, you can be playing it and be playing it and replaying it, replaying it, especially in USA, especially in Germany, especially in Belgium, where you want your children to learn how to speak Yoruba. Keep playing these videos of mine on this channel, and your children will be grabbing it, will be falling on them by diffusion. It's coming from a region of higher concentration to a region of lower concentration, and that is diffusion for you that are biologists or studying biology in high school or in the university or in polytechnic. Nǹkan tí à ń sọ ni pé Channel yìí wà fáwọn tó fẹ́ kọ́ nípa èdè Yorùbá, àwọn tó fẹ́ kọ́, tó gbọ́ Yorùbá náà, tó fẹ́ kọ́ nípa èdè Gẹ̀ẹ́sì, ó wúlò fún wọn nítorí pé à ń sọ̀rọ̀ ní èdè Gẹ̀ẹ́sì, à ń túmọ̀ ẹ̀ sí Yorùbá. Ọ̀nà méjì ni kálukú tó ń gbọ́ channel yìí tó fi máa ṣàǹfààní. Àkọ́kọ́ ni pé àwọn ìtàn àti àwọn nǹkan tá à ń gbé wá, àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ilé, tó ní ṣe pẹ̀lú ìdílé, àwọn nǹkan tó ṣe gbòógì là máa sọ lóòrèkóòrè. Á dẹ̀ máa túmọ̀ ẹ̀ láti èdè Gẹ̀ẹ́sì sí Yorùbá. Ẹni tí ò bá gbọ́ Gẹ̀ẹ́sì tó fẹ́ gbọ́ Yorùbá, bá a ṣe ń túmọ̀ ẹ̀ síra wọn, ẹni a máa gbọ́ díẹ̀ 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 díẹ̀, a máa gbọ́ Gẹ̀ẹ́sì, Gẹ̀ẹ́sì a máa yé. Ẹni tó yẹ pé Yorùbá ló gbọ́ tí ò gbọ́ Gẹ̀ẹ́sì, á bẹ̀rẹ̀ sí ní máa gbé Yorùbá yẹn lọ sí Gẹ̀ẹ́sì. Ẹni tó gbọ́ Gẹ̀ẹ́sì tí ó gbọ́ Yorùbá, á bẹ̀rẹ̀ sí ní máa gbé lọ, á máa yé. So nǹkan méjì là ń sọ, kì í ṣe pàkọ́ ń kọ́ ẹ̀kọ́ lásán. À ń kọ́ ẹ̀kọ́ Yorùbá àti Gẹ̀ẹ́sì nípasẹ̀ ìtàn tí à ń gbé wá tó tún wúlò fún ilé náà. Number four is stop feeding your sexual desires from any source other than your wife. Má ṣe bẹ̀rẹ̀ sí ní máa jàǹfààní ìbálòpọ̀ pẹ̀lú àwọn obìnrin míì. Jẹ́ kí ìbálòpọ̀ tó bá máa ní kó jẹ́ ìwọ àti ìyàwó rẹ, kó jẹ́ ìwọ àti ìyàwó rẹ. Nǹkan tí mo rí ni pé nígbà míì, ẹlòmíì á kọ́ lọ máa gbé obìnrin kan níbì kan, á ní àwọn jọ ń gbéra, àwọn jọ ń ṣe kinní kan, aláṣìírí òun, ọ̀rẹ́ kòríkòsùn, àwọn ọ̀rẹ́ àwọn obìnrin sọ́kùnrin. Ọkùnrin yẹn á máa náwó fún obìnrin yẹn, owó tí ò lè ná nulé. Owó tó ná fóbìnrin yẹn, ìyàwó ẹ̀ tó ní pé kò ṣílẹ̀kùn fún ẹ lálẹ́ lórí bẹ́ẹ̀dì, tó bá nọ́rọ̀ owó bẹ́ẹ̀ fún ìyàwó rẹ̀, tó tiẹ̀ ná àbọ̀ owó tó ná síta fóbìnrin míì tó fi ń ṣílẹ̀kùn fún ẹ, tó bá ná sí ìyàwó rẹ̀, ìgbà gbogbo ló máa ṣílẹ̀kùn fún ẹ. Owó tó fẹ́ ná síta, ná àbọ̀ ẹ̀ sínú ilé. Ìwọ ra súyà wálé, ìwọ ra ẹja wálé, ìwọ ra yogurt wálé, ìwọ ra mídìmídì wálé, ìwọ lọ sí Shoprite, ìwọ lọ sí àwọn Walmart, ibi tó ti ń ta oúnjẹ, oúnjẹ tó ṣe tó yàtọ̀. Kó kàn sọ pé ìyàwó mi lé ní àdáná, jẹ́ ká jáde lọ síbi tó ti ń tàmàlà, lọ síbi tó ti ń ta túwó, kó gbé lọ, kó gbé jẹ́, kó ra ẹran oríṣiríṣi, kó kó sí. Nǹkan tá máa ń ṣe fáwọn àlè ni ẹ̀, nǹkan táwọn ọkùnrin míì máa ń ṣe fálè ni ẹ̀, nǹkan tóbìnrin míì máa ń ṣe fálè ni ẹ̀. Á tọ́jú ẹ̀ dáadáa, nǹkan tó bá fẹ́ ló máa fún. Tó bá wá ti ṣe tán, ó máa ṣílẹ̀kùn fún un. Ìwọ gbéyàwó ẹ̀ jáde, kó ṣerú nǹkan tí mo sọ yìí fún, kó wá rí bí ó máa ṣílẹ̀kùn, bóyá kò ní ṣílẹ̀kùn. Tí ìwọ gan tó bá kanlẹ̀kùn, ló máa mú ẹ tó máa ní, "Wò ó, wá kanlẹ̀kùn yìí, mo ti ń fà ó, ṣó kanlẹ̀kùn ni? Ó yá, máa bọ̀ wá wọlé." Now, number five is don't be alone with any woman who is not your wife. Obìnrin tí ó bá ti kí ń ṣe ìyàwó rẹ, má dá wà pẹ̀lú rẹ̀. Obìnrin tí kò bá ti kí ń ṣe ẹbí rẹ, má dá wà pẹ̀lú rẹ̀. Number six, stop discussing deep level issue with a woman who is not your wife or who is not related to you. Àwọn ọ̀rọ̀ tí ó jẹ́ àṣírí tó lọ tó àwọn ọ̀rọ̀ ìjìnlẹ̀, má bá obìnrin míì tí kò kí ń ṣe ìyàwó rẹ̀, má bá sọ. Ìyàwó rẹ̀ nìkan ni kó bá sọ. Number seven, stop deceiving your wife about your finances. Má ṣe máa tan ìyàwó rẹ nípa owó tó wà lọ́wọ́ rẹ. La owó rẹ fún ìyàwó rẹ, jẹ́ kó mọ ibi tó tó àti ibi tó tó. Tó bá ti mọ̀, òun náà kò ní béèrè kọjá ibi tó tó lọ. Òun náà máa pe, ó máa ronú bẹ́ẹ̀ ṣe máa lọ sí ìpele tó kàn. Stop coming home from work and plopping in front of the television as if your wife does not matter. Má ṣe dé láti ibi iṣẹ́ kó wá lọ jókòó ti TV. Ẹlòmíà tẹ̀ ní tẹlifíṣàn nu yàrá ẹ̀, àwa wọlé lọ, tilẹ̀kùn mọ́lẹ̀, máa wo fíìmù kan bẹ̀. Àwọn ìyàwó àtàwọn ọmọ wa wà ní sitting room, àwọn yàrá ìgbàlejò àbí sitting room, yàrá tí tó máa kọ́kọ́ wọ̀ tó máa ti wọnú ilé, wọ́n máa wà mí, máa wo program títí wọn. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Tó bá ti dé, àti ìyàwó àtàwọn ọmọ, ẹ ṣeré, ẹ jọ wo fíìmù. Fíìmù táwọn bá ń wò, bóyá Nickelodeon, bóyá àwọn cartoon ọmọdé, ẹ jọ jókòó, kẹjọ máa wò ó, kẹjọ máa dápara. Bó tiẹ̀ jẹ́ pé ò fẹ́, ò ní ìfẹ́ láti wá wò ó, torí àwọn ọmọ, torí ìyàwó, bẹ̀rẹ̀ sí ní wò ó. Àwọn obìnrin like àwọn Indian film kọ̀ọ̀kan, ìwọ náà bẹ̀rẹ̀ sí ní wò ó, kẹjọ máa wò ó, kẹjọ máa sọ ókè, ṣé bá bá ṣe bá bá. Nǹkan tó mú family, tó mú gbòòrò ni ẹ, tó mú tóbi, tó mú ìfẹ́ kó gbòòrò ni ẹ. The film your wife watch, you love watching, sit with her and watch it together. The movies, the cartoons your children love watching, sit with them, watch it together, see the cartoon together.
This is what will make the family to be neat together. Number 8, stop working so much. Find healthy balance between work and family. Your work needs you, your family also needs you. Your wife needs you. Má ṣe kọ̀ jókòó síbi iṣẹ́ kó máa ṣiṣẹ́ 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 bí akúra ní gbogbo ìgbà. Ìyàwó rẹ nílò rẹ, àwọn ọmọ náà nílò rẹ. Nítorí náà, pèsè àyè fún wọn tẹ́jọ́ máa wà papọ̀. Number 10, stop acting like you are listening when you are really watching TV. Ìyàwó ẹ̀ ń bá ẹ sọ̀rọ̀, òun wo tẹlifíṣọ̀n, ìyẹn ò dáa, má ṣe mọ́. Tó bá ti ń bá ẹ sọ̀rọ̀, obìnrin fẹ́ kí wọ́n máa bá sọ̀rọ̀, kí ìwọ náà kó máa gbọ́. Ìgbà míì kò fẹ́ kó ṣe nǹkan kan, kò fẹ́ kó gbọ́. Ìwọ náà tẹ́tí kó gbọ́, kó dẹ̀ show, kó fi hàn kó gbọ́. So women sometimes just want to listen, just want someone to talk to, and you are the person, you are the husband. Allow her to talk to you. Stop allowing the spiritual leadership of your family to be led by your wife. Don't give your wife the leadership role of your family. Hold it. You are the man. Ìwọ ni ọkùnrin inú ilé. Nǹkan tó ní ṣe pẹ̀lú bíbọ́lọ̀ ń sọ̀rọ̀, olórí tó ń bọ́lọ̀ ń sọ̀rọ̀ nínú ilé, ọkùnrin ló yẹ kó jẹ́, ìwọ tó jẹ́ ọkọ ló yẹ kó jẹ́. Àwọn ọmọ, ìwọ ló yẹ kó ń sá tọ̀ wá. Bóyá wọ́n ní àlá ni, bóyá wọ́n fẹ́ gbàdúrà ni o, bóyá wọ́n fẹ́ ṣe kinní kan ni, ìwọ ọ̀dọ̀ ẹ ló yẹ kán wá. Kì í ṣe pé àwọn ọmọ máa lọ máa báyà wọn pé tó ìyá anáàlà wọn nílé wá bá ẹ. Ó yẹ kán lè wá bá ẹ, kán lè bá ẹ sọ. Number 12, stop being passive when it comes to discipline and training your kids. Nípa bíbá ọmọ wí nínú ilé, gẹ́gẹ́ bí ọkùnrin, dìde gìrì sí ojúṣe iṣẹ́ rẹ. Iṣẹ́ ọkùnrin, ojúṣe ọkùnrin ni láti bá ọmọ sọ̀rọ̀, láti pè wọ́n sí àkíyèsí, láti bá wọn sọ̀rọ̀ tó máa ń tẹ ẹsẹ̀ àgẹ̀rẹ̀, pè wọ́n padà sọ́nà pẹ̀lú nínà ńgbà mí, pẹ̀lú ìbáwí ńgbà míì. Now, number 13, stop saying you know and understand what your wife is saying or what your wife is feeling when you haven't listened to what she has to say. Má ṣe sọ pé ẹ nǹkan tó ń sọ yé mi, nǹkan tó ń sọ yé mi. Gbogbo nǹkan tó ọkùnrin bá fẹ́ sọ, tí ìyàwó ẹ bá fẹ́ bá ẹ sọ, tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kó o gbọ́. Tó ń béèrè pé ṣé o ti sọ tán? Ok, ṣé ó ní nǹkan míì tó o ti sọ? Ṣé gbogbo nǹkan tó fẹ́ sọ náà nìyẹn? Gbogbo nǹkan bàǹtì tó rò pé ó ń gbé sílẹ̀ tó tóbi gbàgbàrà bí orí òkè àpáta ńlá kan, ìwọ sọ fún pé gbogbo nǹkan tó ń sọ kò ń ṣe wàhálà, kò ń ṣe problem, kò dẹ̀ sọ ọ̀nà àbáyọ. Nǹkan tí obìnrin fẹ́ nìyẹn. Listen to her problem. Women love men to listen, and when you listen, listen and provide solution. She may place the problem down or the challenge down as if it's a big mountain. You diffuse the mountain. Tell her it's a small problem, and it is going to be a small problem. It's going to make her happy by so doing. Before I go on to tell you number 14, please take a brief second, a brief moment, a few seconds to subscribe to this channel. Take a brief moment to like this video. Take a brief moment to comment below and share this video on your social media. Share it on Facebook, on your Facebook profile, share it on your LinkedIn, share it on your Twitter, share it on your Instagram, share it on your Pinterest, share it on all your social media platforms. Go to Netherlands and share this video. Go to all sorts. Go to even Reddit, share it on Reddit. Go to Quora. Use this video as answer to some of the questions that have been asked on Quora, on relationship of the role of man to woman, and on learning Yoruba or learning English from Yoruba. Kí n tó lọ sí nọ́mbà tó kàn, tó jẹ́ nọ́mbà 14, which is 14, mo fẹ́ sọ fún yín pé kí a dáwọ́ dúró fún ìṣẹ́jú àyá díẹ̀ láti subscribe to YouTube channel yìí tí a bá ti ṣe bẹ́ẹ̀, láti like fídíò yìí, ẹ kàn click like nísàlẹ̀, láti tún ṣe kí n láti tún share fídíò yìí pẹ̀lú àwọn èèyàn ní gbogbo social media tí a ní: WhatsApp, Telegram, LinkedIn, Facebook. Ẹ share fídíò yìí káàkiri níbẹ̀, ní gbogbo ibẹ̀. Ẹ dẹ̀ drop comment yìí ní comment section below. Tẹ́ bá ní ìbéèrè, tẹ́ bá ní nǹkan tẹ́ fẹ́ sọ, ẹ sọ nísàlẹ̀ níbẹ̀ yẹn. Now let's go on to number 14. Number 14 is that stop being a closed book. Open up to your wife. Má ṣe jẹ́ bí ìwé tí a ti padé, tí a ti tì. Ṣí ara rẹ fún ìyàwó rẹ.
Stop allowing your role as leader in the home to be an excuse for selfish behavior. Gẹ́gẹ́ bí olórí, wọ́n máa pọ́n ilé nulẹ̀. Má ṣe lo àpọ́nlé yẹn, má ṣe ṣì lò. Lò ó dáadáa láti wúlò fún gbogbo èèyàn tó wà nulẹ̀. Stop dishonoring your wife by criticizing her in front of public or in front of your children. Má ṣe máa báyàwó rẹ wí níṣojú àwọn ọmọ àbí níṣojú níta. Tó bá fẹ́ báyàwó rẹ wí, bá wí nulẹ̀ níwọ àtòun nìkan. Tíyàwó ẹ bá ń gbóná, ìwọ tutù. Tó bá ń gbóná lọ́wọ́, ìwọ tutù. When your wife is hot, you be cold. Women can be hot sometimes. Women can be hot in terms of temper sometimes. So at that point, you be cold. Now, number 17, when your wife irritates you, don't answer right away. Instead, count to 10. Somebody said in a book by Robert Schuller, "Count to 10 and win." Robert Schuller said when he has any problem, what he just do, any challenge, what he do is to get a book, get a piece of paper, and then a pen. And then he will write 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. So he will write 1 to 10, and then he will write 10 solutions that he can use to solve the problem he has. And by so doing, before he gets to number 4, number 5, he will find a solution to his problem, and when he applies it, it solves the problem. So when you have problem with your wife, when your wife is irritating you, count to 10. Just say, okay, instead of saying you are irritating me, you are this, you are that, just start counting. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. By the time you do that, the irritation she's trying to bring will be subdued, will be cooled down, and then you can flow at normal temperature, at normal range of behavior. Tíyàwó rẹ bá mú ẹ bínú, má dá lóhùn lẹ́sẹ̀kẹsẹ̀. O lè wá dá lóhùn, lè dá sílẹ̀ lẹ́ tó bá yá tí ò bá bínú mọ́ bẹ́ẹ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ yẹn, má dá lóhùn. Nǹkan tó lè ṣe ni pé kó ka 1 sí 10, ka 1 sí 10. Tó bá mú ẹ bínú lọ́wọ́, ka 1 sí 10, ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, kó kà á bẹ́ẹ̀ dé 10. Ẹnìkan sọ ọ́ nínú ìwé rẹ̀, Robert Schuller lórúkọ rẹ̀ ń jẹ́. Ó ní tóun bá ti ní ìṣòro kí ìṣòro kankan tó wá bá òun, òun máa mú gègé ìkọ̀wé àti pépà ìkọ̀wé, ó máa kọ ení sí 10, 1 sí 10, òun máa kọ sílẹ̀. Ọ̀nà àbáyọ 10 òun máa kọ sínú ìwé lórí ìṣòro kíṣòro tó bá ní. Tóun bá dẹ̀ ti kọ́, tóun wá ń wò wọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan, òun máa rí pé kóun tó dé karùn-ún, òun ti rí ọ̀nà àbáyọ sí ìṣòro tó ń kojú òun. Tí ìyàwó bá ń bínú nulẹ̀, kí ọkọ kó má ṣe bínú, kó bá ìyàwó sọ̀rọ̀ tó bá yá abẹ, kó má bá sọ̀rọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, kí àwọn tó ń bínú kó má di méjì, kó má dájà sílẹ̀. When you respond to your wife when she's irritated, it's going to cause friction in the home. Number 18, stop using your size and strength to anger or an anger to intimidate your wife and children. Ọkùnrin, má ṣe lo bí o ṣe tóbi tó, má ṣe lo agbára rẹ, má ṣe lo ìbínú rẹ láti dẹ́rù bà ìyàwó rẹ àtàwọn ọmọ nulẹ̀. Lo agbára rẹ, lo gbogbo nǹkan tó ní láti dáàbò bò wọ́n, láti tún pèsè fún wọn. Stop using the word divorce in your vocabulary. Ọ̀rọ̀ tó ń jẹ́ pé mo kọ̀ ọ́ sílẹ̀, má ṣe lò ó nínú ilé, má ṣe jẹ́ kó jáde lẹ́nu rẹ síyàwó rẹ. Kò dáa rárá rárá. Ó máa jẹ́ kí ìyàwó rẹ máa ronú nǹkan ẹ̀mí pé à ọkùnrin yìí ó lè dijọ́ kan kó ṣe báyìí o, kó ṣe báyìí o. Mo lọ́rẹ̀ẹ́ kan tó ṣiṣẹ́ níbì kan lÉkòó, tí ó bá ti ṣe ọ̀gá rẹ̀ àbí tọ́gá rẹ̀ bá ti bínú, ọ̀gá ní, "Mo lè sack ẹ o, mo lè sack ẹ o, mo lè sack ẹ o." Ẹni yẹn wá rò ó nígbà gbogbo ìgbà, ẹni yìí tó bá ti bínú ní mo lè sack ẹ. Ìgbà tẹ́ni yìí tó rọ́nà àbáyọ, èyí tó rí ọ̀nà iṣẹ́ mi, kíákíá ló bẹ́ mọ́ pé kẹ́ni yìí kó tó sack mi, jẹ́ kí n máa sá lọ. Bó ṣe bẹ́ mọ́ nìyẹn. Nínú ìgbéyàwó náà, má ṣe lò ó pé ẹ màá kọ̀ ọ́ sílẹ̀, màá kọ̀ ọ́ sílẹ̀. Tó bá ti ń lò ó jù, ẹ̀rọ máa bẹ̀rẹ̀ sí ní ba ìyàwó rẹ̀, a máa ronú ọ̀nà àbáyọ bóun ṣe máa fúnra ara òun láti sá lọ kúrò nínú ìgbéyàwó náà, láti lọ síbi tó rọrùn fóun tí wọn ò ní sọ pé wọ́n máa lé òun kúrò nínú ilé. Number 20 is don't shy away from difficult conversations with your wife. Tíyàwó rẹ bá ń bá ọ sọ̀rọ̀ tó rò pé ó le gbòógì, má sá kúrò ńbẹ̀. Dúró kẹjọ yanjú ọ̀rọ̀ náà, kẹjọ sọ ní tùbínùbí. Number 21, stop saying you do something and then start procrastinating.
Tí o bá ti sọ pé, ah, mo máa a máa ṣe kíní yìí o, má ṣe máa sún ọjọ́ tẹ máa ṣe síwájú síwájú síwájú. Tó bá ti ń ṣe bẹ́ẹ̀, o ti ń di òpùrọ́ díẹ̀díẹ̀ nìyẹn. Moment you start procrastinating, you become a liar to your wife and children. Number 22, don't purchase any major item without first discussing it with your wife. Má ṣe ra nǹkan tó ṣe gbòógì nulẹ̀ láì ṣe pé kọ́kọ́ sọ fún ìyàwó rẹ̀, àgàgà tí ẹ bá jọ ń dowó, tó bá jọ ń dowó ẹbí yín papọ̀. Má ṣe ra nǹkan tó ṣe gbòógì torí pé òun náà ti lè máa ronú nǹkan ẹ̀mí, bóyá ó ti ronú yẹn dé kínní, ìwọ wá lọ rà á, òun náà lẹ́ ti sanwó ẹ̀. So any major buying or purchase you want to do, discuss with your wife, because she also may be planning. So maybe at the point may have been planning, okay, in 3 months you're going to get this, and she's making some payments, and then all of a sudden you just going to buy it. The money she has been paying, remaining 2 weeks to go. So are you going to get double of that thing? And maybe just one is enough for the family. So you discuss major purchases with your wife. Before I go on to tell you number 23, please take a brief second to subscribe to this channel, like this video, comment below, and share this video on your social media networks. Kí o tó ká tó bọ́ sí nọ́mbà 23, kí n tó sọ fún yín nọ́mbà 23, mo fẹ́ kí ẹ jọ̀ọ́ kí ẹ lo ìṣẹ́jú àyá tí mo fi ń sọ ìkéde yìí pé kẹ́ fi subscribe sí channel yìí tí ẹ bá ti subscribe, ẹ like fídíò yìí, ẹ dẹ̀ comment ní comment section below, and kẹ́ dẹ̀ rí i pé ẹ pín fídíò yìí káàkiri gbogbo social media yín. Link fídíò yìí kẹ́ pín káwọn èèyàn kó lè mọ̀ pé channel yìí wà níbí láti kọ́ wọn ní ẹ̀kọ́ Yorùbá àti ẹ̀kọ́ ilé. Number 23 now is don't allow your eyes to linger on beautiful women who pass by. Beautiful women who pass by. You see, in this world, you go to places and you see people in the place of work, on the street, in the market, anywhere you go, you see people dressed in some kind of ways. And as a man, you want to look, this individual is dressing this way, he looks attractive. You want to take a second look, you want to keep looking, keep looking, keep looking at the shape of the rounded shape of this, the rounded shape of that. Keep looking and keep looking. You should avoid that. It's a temptation. Don't allow your eyes to linger. The first look is okay, but the second look is not. Má ṣe jẹ́ kí ojú rẹ kó tẹra mọ́ àwọn obìnrin èmi tí ó kì í ṣe ìyàwó rẹ. Tí ojú rẹ bá fẹ́ tẹra mọ́ obìnrin kan, ìyàwó rẹ ni kí o tẹra mọ́, kó tẹpá mọ́, kó tẹ ojú mọ́ bíi Tẹjúmọ́lá, kó tẹjú mọ́ ìyàwó rẹ. Tó bá ti tẹjú mọ́ ìyàwó rẹ, ìyẹn da. Àmọ́ pé kó máa tẹjú mọ́ obìnrin míì, kó máa wò díẹ̀, kó máa wo bí, kó máa wọ̀ ọ̀hún, ìyẹn òun náà kò dáa. Stop thinking I know more than my wife. Yé máa rò pé mo mọ̀ ju ìyàwó mi lọ. Everybody has potential and capability. It depends on development. Whether it depends on development. Make effort to develop your wife. Some men don't want their wives to be developed. Ọkùnrin mi ò fẹ́ kí ìyàwó òun kó kọjá ibì kan. Rí i pé o mú ìyàwó rẹ, o jẹ́ kó ga sí ní ọ̀nà kí kó má jẹ́ pé bí o ṣe bá náà ló ṣe wà lónìí ní kó ga sí, bóyá kó kàwé sí ni, bóyá kó lọ fún course kan ni, bóyá kó lọ fún training kan, kó lọ fún seminar tó máa kan lọ́mọ, kó lọ fún workshop tó máa fi wúlò, tó máa mọ bí wọ́n ṣe ń ṣe. Tí ìwọ nìkan bá kàn sọ fún pé bá bá báyìí ni, ó lè máa yé, ó lè máa wò pé ìwọ ló ń sọ. Àmọ́ tó bá gbọ́ táwọn tán lọ fún seminar bí workshop, wọ́n dẹ̀ wà káàkiri ibikíbi tí a bá wà, jẹ́ kó lọ, kó náà kó lọ gbọ́. Ó lè jẹ́ spiritual, ó lè jẹ́ secular, ó lè jẹ́ lórí owó, lórí ibi tó rẹ́ni pé ìyàwó ẹ̀ ó kù díẹ̀ káàtó. Wá seminar kan, kó sanwó seminar náà, ẹ lè jọ lọ, kó gbádùn ara ẹ̀, kó attend, kó gba certificate, inú ẹ̀ náà dùn nítorí pé ẹ lọ. Ìyàwó á dẹ̀ kọ́ ọgbọ́n níbẹ̀, á dẹ̀ lè wúlò nínú ilé, á lè wúlò fún ọ. Now, don't assume you know what your wife is thinking about. Ask her. Má ṣe lérò pé à mo mọ nǹkan tí ìyàwó mi rò nípa rẹ̀. Béèrè nǹkan tó ń rò, béèrè lọ́wọ́ rẹ̀, béèrè lọ́wọ́ rẹ̀. When your wife tells you about a problem she's having, don't immediately try to solve it. Tíyàwó rẹ bá sọ wàhálà tó ń dojú kọ, má ṣe gbìyànjú láti tán ìṣòro náà lẹ́sẹ̀kẹsẹ̀. Nǹkan tó yẹ kó ṣe, bóyá ó kàn fẹ́ sọ fún ẹni, bóyá ó ní nǹkan tó ń gbọ́n fẹ́ ṣe, ó kàn fẹ́ bùn ẹ gbọ́. So ask her, what role do you want me to play? And I do that a lot. People ask, people tell me something, I say, okay, what do you want me to do? Because I may do something that is different from what you want me to do.
Blind Bartimaeus met Jesus Christ. Just he was shouting, "Thou Son of David, have mercy upon me." Jesus Christ asked them to bring him to him. He brought blind Bartimaeus after people were saying, Why are you controlling the master?" Eventually, Jesus Christ said, "Bring him." This was a blind man and using stick. And Jesus Christ, you could see this man was blind. But Jesus Christ did not just heal him. Jesus Christ asked him, "What do you want me to do for you?" Then blind Bartimaeus opened his mouth and said, "I want to become healed." So don't just jump and be solving problems that your wife share with you. Ask her what she wants. And then you can help her based on what you want and based on your understanding and based on your wisdom. Nǹkan tá à ń sọ ni pé tíyàwó rẹ bá bá ẹ sọ̀rọ̀ ìṣòro tó ń dojúkọ, má ṣe gbìyànjú láti bá tán ìṣòro náà lẹ́sẹ̀kẹsẹ̀ bẹ́yẹn. Ìgbà míì ìyàwó rẹ kàn fẹ́ bùn ọ́ gbọ́ ni, ó ti mọ nǹkan tó ń fẹ́ ṣe. Nítorí náà, tó bá ti bùn ẹ́ gbọ́, béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló fẹ́ kí n ṣe fún ẹ. Ìtàn blind Bartimaeus tó fọ́jú nínú Bíbélì, kí ló ṣẹlẹ̀ sí Bartimaeus? Ó ń pariwo, "Ìwọ Jésù ọmọ Dáfídì, ṣàánú fún mi, ṣàánú fún mi," láti ọ̀nà jíjìn. Àwọn èèyàn ní kó má pe Jésù mọ́, kó Jésù ń ṣe iṣẹ́ ìránṣẹ́ lọ́wọ́. Jésù wá dáwọ́ dúró, Jésù ní kó pè wá. Ìgbà tó wá, Jésù rí i pé afọ́jú ni tó ṣojú mọ́ ẹ̀mú ẹ̀, tó dẹ̀ ṣọwọ́ pẹ̀lú igi lọ́wọ́, tó ń ṣe jòjò, táwọn èèyàn dẹ̀ mú wá. Jésù tún béèrè bó ṣe rí bó ṣe fọ́jú tó pé kí ló fẹ́ kí n ṣe fún ẹ, torí wípé ó lè má jẹ́ pé ojú lílà ní nǹkan tó fẹ́ ní Jésù fi béèrè lọ́wọ́ rẹ̀. Nítorí náà, béèrè. Tó má ti sọ ìṣòro fún ẹ, tó má ti sọ ìdààmú fún ẹ, béèrè kí lẹ fẹ́ kí n ṣe fún kinní yìí. Má kọ̀ fò, má ṣe nǹkan tó bá wù ẹ́. Number 27, stop treating your wife like a child. Má ṣe máa bá ìyàwó rẹ ṣe bí ọmọdé. Ìyàwó rẹ ní ọgbọ́n lórí. Your wife have wisdom. She have wealth of experience. Ó ní ọgbọ́n, ó ní òye. Mú ọgbọ́n ìyàwó rẹ mú lò kó fi mọ́ tìrẹ kí gbogbo ẹ̀ kó lè tùbà, kó lè tùṣẹ. Number 28, stop acting like God and trying to control your wife. Má ṣe máa hùwà bí Ọlọ́run kí wọ́n máa gbìyànjú láti máa darí ìyàwó rẹ bí Ọlọ́run. Má ṣe. 29, stop pointing out her mistakes and avoid and stop pointing out her mistakes and asking for explanation. Yé máa sọ nípa àṣìṣe tí ìyàwó rẹ ti ṣe kó wá máa bẹ̀rẹ̀ sí ní béèrè pé kó ṣàlàyé. Yé máa sọ bẹ́ẹ̀ yẹn mọ́. Tó bá ti ń sọ bẹ́ẹ̀ yẹn, ìyàwó rẹ inú rẹ̀ kò ní dùn. Now, number 30. Number 30, don't look up old friends, old girlfriends on Facebook or on Instagram or on Twitter. Má ṣe lọ sí Twitter àbí ẹ̀rọ ayélujára kó máa wo àwọn ọ̀rẹ́ ọ̀rẹ́bìnrin tẹ́tí ní sẹ́yìn, kó máa wojú wọn, kò dáa. Number 31, stop putting a number on how often you should enjoy sexual intimacy. Don't say, ah, every ìgbà ló ní kí n máa bọ̀. Every time you are saying, "Daddy come, daddy come, daddy come to bed, daddy come to bed." Stop saying that. Don't say that to your wife. And then you tell your wife to stop saying it. Then you say, "Okay, we are going to be having a meeting in the bed as bedmates once a month, twice a month." So what happens to the other days? You want your wife to be thinking of something else. They are seeing some other people. When it comes, let it flow naturally. So stop putting a number to it. Má ṣe máa fi nọ́mbà sí iye ìgbà tí máa bára yín bá ní ìbálòpọ̀ nínú ẹbí pẹ̀lú ìyàwó rẹ̀. Má ṣe ṣe bẹ́ẹ̀. Tó bá ti ń ṣe bẹ́ẹ̀, máa jẹ́ kí ìyàwó rẹ̀ máa ro ìròkúrò. Don't make fun of your wife to other guys. That's number 32. Má ṣe fi ìyàwó rẹ̀ ṣe yẹ̀yẹ́ ní ṣojú àwọn ọ̀rẹ́ rẹ̀. 33, don't allow guy only activities to rob you of leisure time with your wife and children. Má ṣe jẹ́ kí àwọn eré tó yẹ pé ọkùnrin nìkan ló lè ṣe, àwọn eré yẹn lọ̀rẹ́ ṣe nulẹ̀, má ṣe bẹ́ẹ̀. Like playing golf, basketball, àwọn eré tó yẹ pé, or playing football or games or activities your wife does not like. Involve in games and activity or leisure that your wife likes. Àwọn eré tíyàwó rẹ̀ nílò, eré ìdárayá bí bọ́ọ̀lù àfọwọ́gbá, eré ìdárayá tíyàwó rẹ̀ tó fẹ́ràn tó dẹ̀ mọ̀ ṣe, òun ní kẹ́ jẹ́ kẹ́ máa ṣe nínú ẹbí. Then number 34, stop expecting your wife to do all the housework. Yé jẹ́ kí ìyàwó rẹ̀ ṣe gbogbo iṣẹ́ ilé. Stop saying, "Honey, can you get the kids to be quiet?"
Yé sọ pé àyàwó mi, àwọn ọmọ tí ń pariwo, ṣé o lè ní kó má pariwo mọ́? Yé sọ bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí ọkùnrin, ìwọ náà dìde fúyà, kó dìde sí ojúṣe rẹ. Bá àwọn ọmọ rẹ sọ̀rọ̀ pé ẹ̀yin ọmọ, ẹ má pariwo mọ́. Lọ́gán làwọn máa dákẹ́ torí pé bàbá wọn ló sọ bẹ́ẹ̀, àṣẹ ló sọ bẹ́ẹ̀ nulẹ̀. Ibi tí a ti máa dáwọ́ dúró dẹ́nu dúró nìyí fún àkókò yìí. Kí a tó lọ sí fídíò tó kàn, ṣèrántí láti subscribe sí YouTube channel yìí, ṣèrántí láti share fídíò yìí, ṣèrántí láti like fídíò yìí, ṣèrántí láti comment ní comment section below. That is why I'm going to stop this video for now. Remember to subscribe to YouTube channel, share this video and like this video and let others know about this video. I'm going to talk to you soon. My name again is Olugbenga Adetitun, and this is the YouTube channel where we talk about learning about Yoruba language. Learning about Yoruba language. I believe you are learning. If you are learning, drop your comment in the comment section below and share this video. Bye for now.